Ẹ̀yin èèyàn mi, ǹjẹ́ ó tọ́ ní àsìkò tí gbogbo Nàìjíríà tó ń tí wọ́n sá àsálà fún ẹ̀mí wọn lọ́wọ́ àwọn terrorist yìí, ǹjẹ́ ó tọ́ fún governor kankan láti máa protect wọn bí? Either bandit ni o, àbí Fúlàní herdsmen ni o. Fúlàní herdsmen, terrorist ni wọ́n. Bandit, terrorist ni wọ́n. Gbogbo wa la mọ̀. Àwọn Fúlàní herdsmen ni wọ́n máa attack àwọn farmers now, tí wọ́n máa lọ sáàrin oko, tí wọ́n máa lọ wú ẹ̀gẹ́ oko lóko, àgbàdo, gbogbo nǹkan wọn tí wọ́n bàjẹ́, tán fi ń fìdí màálù wọn. Tó lóko bá dẹ̀ bá wọn bẹ̀ pé ẹ ṣe ń ṣe nǹkan tẹ́ ń ṣe ìpókù díẹ̀ káàtó, ìwọ àtẹ̀mímọ̀ ìpẹ́ pípa náà máa ń pa wọ́n. Wọ́n á polóko victim yẹn, ẹni rẹ lọ nìyẹn, kò sí nǹkan tó máa tẹ̀yìn ẹ̀ wá. Ṣùgbọ́n àwọn Fúlàní, wọ́n ti ṣe fídíò bọ́ síta báyìí o. Wọ́n ní àwọn ní Fúlàní Yorùbá, nǹkan ti ṣe wá, Fúlàní káàárọ̀ òjíire. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ mọ̀ wípé láyéláyé kò sọ́jọ́ kan tó ń bọ̀ wá lóyà sí ilẹ̀ bàbá wa. Àwọn ará wọn ni wọ́n máa máa lóyà fún, wọ́n máa gbàbọ̀dẹ̀ fúnra wọn ni. Tó bá jẹ́ lóòótọ́ àti lódodo la fẹ́ kí ọ̀rọ̀ insecurity kó dópin nílẹ̀ káàárọ̀ òjíire, kí ló dé tí governor tó tún wá bọ̀ wọn? Wọ́n ní executive governor Kwara State, Governor Abdullahi Abdulrasaq, ìṣe ló ń kí àwọn Fúlàní herdsmen terrorists, tó ń kẹ́ wọn nínú igbó, tó ń kẹ́ wọn lójú, tó ń kẹ́ wọn nímú, gbogbo nǹkan tí wọ́n fẹ́ pátápátá. Wọ́n ní gbogbo ẹ̀ ní governor Kwara tó ń kó fún wọn. Ẹ dẹ̀ rí bí àwọn terrorists ṣe take over Kwara, tó ń kógun jà wọ́n. Àwọn eléyìí wá ń jẹ́ kó yé wa wípé àwọn ò mọ àwọn Fúlàní tó wá ń terrorize wọn ní Kwara o, nítorí Kwara bẹ́ẹ̀ náà bí wọ́n sí ní kíni. Ẹ wá wo fídíò.
Sẹ́ẹ̀rì ẹ máa ń jẹ́ ẹ̀dùn ọkàn fún gbogbo àwa tá a jẹ́ original Fúlàní, pàápàá jùlọ àwa tá a jẹ́ Fúlàní gangan. Tí a bá ń gbọ́ nínú rédíò, nínú news pé àwọn Fúlàní o, darandaran ni wọ́n, wọ́n jíyàn gbé, wọ́n ṣe kíní, ẹ máa dùn wá. Ní tèmi o, àwa tá a jẹ́ original Fúlàní, especially ní àṣà bíbẹ̀, ibi tá a mọ àwọn tí wọ́n jẹ́ original Fúlàní kábẹ̀ látòrí bí wọ́n bí jòǹrọ̀ àfọ́n, jòǹrọ̀ àgbóná, jòǹrọ̀ lámbá, jòǹrọ̀ bùdó, jòǹrọ̀ ẹ̀fọ́ ẹ̀ tí ẹ mọ́ àwa tá a jẹ́ àwọn community gàbélò bíbẹ̀, kò sí ẹnikẹ́ni tó lè ṣe pé òun mú ẹ ọmọ wa kan àbẹ́yàn wa kan tó jiyàn gbé gẹ́gẹ́ bí àpètọ̀ ẹni yóò láti ga alábà ló ti wá o, ẹni yóò láti ga agbóná ló ti wá o, ẹni yóò láti ga àfọ́n ló ti wá o.
Àwọn tó ń ṣaburú yẹn, bó náà ṣe jẹ́?
Àwọn tó ń sọ pé àwọn ò mọ̀ wọ́n rí, àlejò làwọn. Àwa gan bẹ́ẹ̀ ṣe ń bẹ̀rù wọn làwọn náà ń bẹ̀rù wọn, torí àwọn ò mọ̀ pé ẹnìkan ní Fúlàní, àwọn ò mọ̀ pé ẹnìkan ní Yorùbá. Kí wọ́n sà ti rówó ni, business làwọn fi ń ṣiṣẹ́ wọn ṣe. So àwọn ò bọ́dà pé bóyá Yorùbá kan ni wọ́n ń gbé àbí Fúlàní. Tí wọ́n bá ti rí Fúlàní kan tó bá lówó gan, wọ́n ń gbé. Èmi tí ń bá yín sọ̀rọ̀ yìí, èèyàn ọ̀dọ̀ wa mẹ́tò tó pé commander àfìgẹ́ tó jẹ́ ẹyẹ nkọrí zone, wọ́n gbé brother tèmi ni wọ́n gbé, 30 million la fi bail ẹ̀, Fúlàní sì ni. So àwọn wà áfítà pé bóyá Fúlàní kan àbí Yorùbá kan, ẹni táwọn bá ti rí, ẹni táwọn bá ti àwọn máa ń gbé nítorí business. So àwa tá a jó original Fúlàní gan, àwa gan bẹ̀rù wọn, but ní máa ń jẹ́dùn ọkàn fún wa bá àwọn oníròyìn bí wọ́n ṣe ń bá wa ló kọjá pé àwọn Fúlàní o, àwọn jínigbé ni wọ́n o, wọ́n jíyàn gbé, wọ́n ṣe kinní kan gbé, kìí dùn mọ́ wa. Ẹ wo bẹ́ẹ̀ ṣe wà yẹn nísìn, àwọn bàbá tó bí àwa yìí, ibi tí wọ́n bí wọn sí ni. Ṣé àzúmi kò bá iṣẹ́ tí wọ́n bá ń ṣe, iṣẹ́ tí ò bá dáa ni, ṣé àwa ìjọba gan ò lè ṣe irú oore tíjọba fún wa? Ìjọba ò lè ṣe fún wa.
Ta ló ṣoore fún yín?
Gómìnà Abdulrahman Abdulrasaq ló ṣe àtàwọn iléeṣẹ́ press, àwọn ni wọ́n bá wa àti iná àtomi ni o, àti solar ni o. Kò sí tí èèyàn nídìí tí ń jẹ́ ìgbésí ayé èèyàn tí máa mú ìgbésí ayé èèyàn rọrùn tí wọ́n ṣe fún wa yá yẹn. Kódà tí èèmọ̀ àwọn màálù wa, kókò tí màálù ó jẹ, wọ́n bá wa ṣe, omi tí màálù ó mu, wọ́n bá wa ṣe. Yàtọ̀ sí yẹn, oògùn tá à tún fi ń tọ́jú màálù wa, wọ́n fún wa. Iyọ̀ tí màálù wa ńlá, wọ́n fún wa. Bàtà tá à ń wọ̀ tá à ń fi da màálù, wọ́n fún wa. Aṣọ tá à ń wọ̀ tó pé tójò bá ti dé, tó òtútù ò ní máa pa àwọn tó da màálù, wọ́n fún wa. So kò sí, mo fẹ́ lè sọ pé àwa tá a wà lógbòrò lóko yẹn gan, à ń benefit ìjọba ju ẹ̀yin tẹ́ wà lóko lọ. So àmì nígboro. So a dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ L-Press, a sì dúpẹ́ lọ́wọ́ gómìnà Abdulrahman Abdulrasaq, a sì dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Sobi FM, pàápàá jùlọ SKB tó wá sójú iléeṣẹ́ Sobi FM bíbá. A dúpẹ́ lọ́wọ́ yín yo.
Ṣe ti ráyé? Ẹjọ́, báwo la ṣe wá fẹ́ curb insecurity nínú rògbòdìyàn tó wà lẹ̀? Torí ìgbà tí mo gbọ́ nǹkan tí Fúlàní sọ wípé Governor Abdulrasaq ní Kwara State bóyá kẹ́ wọn, ó dùn lẹ́nu ẹ̀ débi wípé ó tún sọ wípé ẹ̀yin tẹ́ ẹ wà nílùú gan, ẹ gbádùn àwọn gómìnà tó àwọn tó wà nínú igbó. Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ jíire, ẹ̀dẹ̀ ń sọ kínní.
Ó dẹ̀ ń ṣẹlẹ̀ lóòótọ́. Gbogbo wa la jọ ń sọ wípé àwọn ọba àti gómìnà, àwọn ní problem méjì. They are just our problem. Àwọn gómìnà wa àtàwọn ọba wa, lẹ́yìn àwọn méjèèjì kò sí problem kankan, kò sí anybody tó ń gbàbọ̀dẹ̀ fún wa mọ́. Àwọn méjì yìí ni. Ṣé kò ti wá máa ẹ̀kọ́ tí máa fojú múmu wọn báyìí? So Governor Abdulrasaq, ẹ lọ ń kẹ́ àwọn Fúlàní inú igbó. Abalajọ tó lùwọ́ náà lọ sínú igbó, tó lọ bá wọn, tó ní kán máa bọ̀, gbogbo nǹkan tó bá fẹ́ òun máa fún wọn. Ẹ dẹ̀ fẹ́ stop insecurity inú Kwara State, kò lè stop nígbà tó jẹ́ pé gómìnà yín ló ń sponsor wọn, tó ń kẹ́ wọn, tó ń sìn wọ́n bẹ́ẹ̀. Ṣèbélé tá a rí òun, ṣèbélé tó ṣe fídíò síta ni òbítíbitì tó máa wà tá a mọ̀. Àwọn machineries àwọn governor àti emir nìyẹn o. Abẹ́yìn ò máa gbọ́ ni, ẹ̀yin náà tẹ́jú mọ́ máa tó sọ̀rọ̀ yẹn. Jọ̀ọ́, tó bá pàdé ẹ̀, ṣé wàá sọ pé ọmọ Fúlàní ni? Nǹkan tí mo fẹ́ kí gbogbo ọmọ káàárọ̀ òjìrè ká mọ̀ ni pé kò sí bí wọ́n ṣe lè pẹ́ ní ilẹ̀ káàárọ̀ òjìrè. Bó ṣe ń sọ̀rọ̀ wípé bàbá bàbá òun, ilẹ̀ Yorùbá ni wọ́n bí sí, ipe ibẹ̀ náà ti dàgbà pẹ̀lú èdè Yorùbá tó dán mọ́rán lẹ́nu ẹ̀, ṣé o lè pàdé ilé lọ́nà kó sọ wípé Fúlàní ni? Ṣé ẹ rò wípé àwọn ọmọ apá kan ẹ̀fọn apá kan òsùn wọ́n máa ń lóyà sí ilẹ̀ káàárọ̀ òjìrè? The other part tó belong sí yẹn náà máa ń gbé sórí ibi ti háràhárà. Ṣé ìwọ expect wípé Fúlàní á wà mọ́ lóyà sí ilẹ̀ káàárọ̀ òjìrè àbọ̀mọ káàárọ̀ òjìrè ju àwọn Fúlàní ẹgbẹ́ ẹ? Wá gbọ́ ibi tẹ́ ti máa mọ̀ wípé ohun tá a fọn fún fèrè ni fèrè fọn jáde. Ọ̀rọ̀ tó jáde lẹ́nu Fúlàní wípé àwọn Fúlàní tó wá pa wọ́n, àwọn náà bẹ̀rù wọn, àwọn náà mọ̀ wọ́n, wọ́n ṣọmọ Nàìjíríà. Irọ́ ni o. Má believe ọ̀rọ̀ ẹnu máa yẹn o. Ohun tí àwọn gómìnà yẹn máa máa sọ fún wọn àtàwọn tó ń sìn wọn, àwọn emir kan máa sọ tó bá ti wá bá wọn, òun ló ń gbọ́ lẹ́nu wọn yẹn o. Òun ló ń gbọ́ lẹ́nu wọn yẹn o. Àwọn ò mọ Fúlàní tó wá pa wọ́n, ẹ̀rù ń bà àwọn. Ẹ̀yin ò ṣe fèsì wọn. Ṣèbí lédè kan náà nìyí, ṣèbí Fúlàní kan náà nìyí. Ẹ̀yin ò ṣe sọ fún wọn pé kí ló dé tó ń ṣe nǹkan tó ń ṣe, kí náà pa yín fún, kí náà han Nàìjíríà sílẹ̀ mọ̀ fún? Kẹ́ ẹ dìde, kẹ́ ẹ kọjú ìjà sí wọn, ká a rí wípé ẹ kọjú ìjà sí wọn. Níbo níbo ṣe wá mi lè tó wá fọ́ níjù mbẹ́? Àbófin ti gbọ́ ni. Ó ní ẹ̀yin citizen original tẹ́ ẹ wà nílùú, ẹ̀yin ọmọ Kwara ló ń bá wí yẹn o, wípé gbogbo yín tẹ́ wà ní Kwara, tẹ́ wà town, ẹ gbádùn gómìnà yín tó àwọn Fúlàní herdsmen, àwọn terrorists tó ń sìn nínú igbó. Àwọn ní gbogbo nǹkan ní gómìnà wọn, Governor Abdulrasaq, wọ́n ní gbogbo nǹkan pátápátá òun ni wọ́n fi kẹ́ wọn nínú igbó, débi wípé gómìnà tó ra solar fún wọn, wọ́n fi máa máa rí gbogbo nǹkan. Ṣe ti ráyé? Ó ti dojú ẹ̀ báyìí. Ẹ dẹ̀ fẹ́ kí security kó stop ní Kwara, kò lè stop. Ṣé mọ̀ pé ara ti ń tu àwọn northerner? Katsina government defend plan to release 70 suspected bandits. The Katsina State government has justified its decision to release 70 individuals suspected of involvement in banditry, describing it as part of efforts to maintain an ongoing peace initiative with armed groups in the state. Commissioner for Internal Security and Home Affairs, Nasiru Muazu, explained that the move aimed to strengthen peace agreement reached between affected communities and repentant bandits across multiple local government areas. Bàbá Tinubu, ẹ máa bọ̀ lé, ẹ máa bọ̀ lé. President Trump, ìgbà wo lẹ́lẹ́ máa ṣe ẹlẹ́ẹ̀kejì? Wọ́n ti ní ìdí ẹ̀ ní North, wọ́n ti ní ìdí ẹ̀ ní North. Ẹlẹ́ẹ̀kejì, US strike ẹlẹ́ẹ̀kejì là ń dúró dè. Northern tún ti díù fún ara wọn, tún ti balẹ̀, ògúlùtù wọn ti bọ́ sínú omi, ara ti rọ̀ ọ́. Ǹjẹ́ ó yẹ lẹ́yìn ìgbà tí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ tá a sọ fún bàbá Tinubu, a ní ẹ má fàyè gba any governor ní northern part of Nigeria fún any repentant terrorist kankan? Kò sí nǹkan tó ń jẹ́ repentant terrorist now. Gbogbo wájọ mọ̀. Ẹ wá wo iye ọdún tí wọ́n ti ń pariwo repentant terrorist, repentant bandit, surrender, kìnìkan kìnìkan. Bí wọ́n ṣe náà repent tó tán náà bìtìbìtì owó lé wọn lórí, bẹ́ẹ̀ ni terrorism ń pọ̀ sí nínú Nàìjíríà, bẹ́ẹ̀ ni wọ́n pa àwọn èèyàn sí. Ìjọ wo ni repentant terrorist, ìjọ wo ló ti favour wọn ní north? Ṣó stop killing? Ṣó stop wọn láti máa pọ̀ sí? Ṣó stop àwọn terrorists láti máa pọ̀ sí? Irọ́ ni gbogbo àwọn kinní. Àwọn governor wọ̀nyí ni wọ́n sí àwọn terrorists. Iṣẹ́ nǹkan ti ṣẹlẹ̀ ní. Ó lè di ọjọ́ tá a bá fi lára àwọn governor tá a bá fi pàrokò. Mo ti sọ kinní fún yín, mo ti sọ ọ̀rọ̀ òkì tètè yé wa ni. Àní àwọn governor ti north, àwọn máa ń kówó, wọ́n máa fi gbowó lọ́wọ́ federal government ni. Gbogbo wọn tó bá ti rí wọn tó bọ́ síta tán ní àwọn repentant terrorist, kìnnì kan terrorist, surrender one, kìnnì kan kan, ó ní iye tí wọ́n máa receive látọ̀dọ̀ federal.
Tọ́ máa ná fẹ́ kó wọn lọ sí rehabilitation, wọ́n fẹ́ ṣe gbá, wọ́n fẹ́ ṣàwo. Ìyẹn ni ti north. Tí ọ̀dọ́ ti wá, àwọn governor wa, tó bá ti wá pa yín, wọn ready àti secure yín in any way. Wọ́n fẹ́ kán wá máa pa yín because wọ́n fi ń gbowó lọ́wọ́ federal. Gbogbo owó tí federal bá dẹ̀ ti san, ẹ̀yin victim Nàìjíríà, ẹ̀yin victim ilẹ̀ Yorùbá tí wọ́n pa, kò sẹ́lẹ̀ tọ́pa nínú yín tí governor state yẹn tí ò fi yín gbowó. Ṣé wọ́n compensate yín? Tí Mákindé, òun ló tú àṣírí gbogbo wọn. Mákindé, 30 million, àwọn ará Ìbàdàn ti ń béèrè, wá lọ pé 30 billion tó kù, kó lọ pé fún gbogbo victim. Àìjẹ́ bẹ́ẹ̀, àáhàn eléèmọ̀ ní Ọ̀yọ́ State, ní Ìbàdàn especially. Ibẹ̀ ló ti ṣẹlẹ̀. Gbogbo victim wà bẹ́ẹ̀, wọ́n fún ẹ ní 30 billion ipe kó lọ kó sínú account, kó freeze ẹ̀ síbẹ̀, kó máa fi ṣe turn over. Ṣe aráyè gbogbo governor, ṣe rí wọn aláwọn governor àtàwọn ọba, àwọn ní problem wá sẹ́. Ẹ ti sọ bẹ́ẹ̀, èmi náà dẹ̀ ti confirm. Ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ. Irú kí lè yí ọmọ anífowó ṣe? Bàbá Ládọjà ti bójú Aláàfin jẹ́ ní public. Ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, onílẹ̀ ò sì dìde, a mà ní ìdí rẹ o. Ẹ gbà mí, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ̀yin ìyá mi àti bàbá mi. Bàbá mi Olúbàdàn má bà ojú Aláàfin jẹ́. Olúbàdàn bójú Aláàfin jẹ́ ní outing wọn, ní occasion. Mi ìrírú eléyìí rí mi hàn. Wá wo fídíò.
Bless you. Thank you for joining us. Gentlemen of the Fourth Estate of Realm, we appreciate you. And of course, as we proceed in the recognition,
Wọ́n wọlé nígbà tí òun sọ̀rọ̀, ọ̀rọ̀ tí wọ́n láàrin wá ń bí yóò bú kan ní onítọ̀hún di méjì lọ́dọ̀ ìyá àwọn.
Pẹ̀kẹ́lẹ́ pẹ̀kẹ́lẹ́, arúgbó jẹ gbèsè, ta ni yóò san? Ta ló fẹ́ san ilé báyìí? Ibo la fẹ́ bá yàrá ìjà? Ẹ̀yin èèyàn mi, gbogbo ọmọ káàárọ̀ òjíire, jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká calm down. Mo fẹ́ kí gbogbo wa wà liberal lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ fídíò yìí. Níbi comment section, mo fẹ́ kí gbogbo wa ká wà liberal pátápátá. Àti ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjó Pàṣẹkẹrẹ Mádé, ọmọ Àtìbà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbogbo wa ká jọ wà liberal. Gbogbo wa la mọ̀ nǹkan tó tọ́ àti tí ò tọ́. Ṣe rí, ẹ má jẹ́ ká gọ sẹ́yìn ìka kan ká sọ wípé ṣe rí wa o. Òtítọ́, tí nǹkan bá lọ lódìlódì, tí àwọn àgbààgbà wa bá ṣe àwọn nǹkan tó máa ní bad influence ní ara wa àti ilẹ̀ wa, tó máa dogun sí wa lọ́rùn lọ́jọ́ ọ̀la, tá a bá pe àkíyèsí wọn sí, kò sí nǹkan tó bad. Gbogbo wa, majority wa la wà l'abroad. Tá a bá ṣe àwọn nǹkan tí ò da, àwọn ọmọ wa ń correct wa, tá a dẹ̀ ń accept it with happiness and joy. Kí wá ló dé tá a lè sọ nǹkan tí ẹ̀hónú wa, tá a lè sọ fáwọn bàbá wa, torí pé orílẹ̀-èdè ti ń bàjẹ́? Ṣé nǹkan tí gbogbo wa rí inú fídíò yìí, ṣé inú wa dùn sí? Tá mo mọ̀ pé kò sí àtọmọ Ọ̀yọ́ àti tí òṣọmọ Ọ̀yọ́, kò sílẹ̀ tí inú wọn dùn sí bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n ka comment kan tí èèyàn kan fi síbí. Wọ́n ní, "Former senator, former governor, old enough to be his father. The least he could do is stand up to greet, not sit and stretch his hand. He's a Yoruba boy, for God's sake. And for those saying nobody could do it for Iku Baba Yeye, he was older and he put himself in a position to be respected and feared. This one has been causing trouble since his coronation. Power driven set àwọn Wike. Ọ̀wọ̀ díẹ̀díẹ̀ ní ara ń fẹ́. The least he could have done was stand up. If not for that throne, can he ever sit where Ladoja sits?" Another one tún wá tẹ̀síwájú. Ó ní, "As you dey disrespect the great Oyo, may the ancestor judge una. You keep on disrespecting the young man, and they never born anybody papa well to do such to the late Aláàfin." Ṣẹ̀ráyé, ẹ̀yin tí ẹ̀ ń support bàbá Aláàfin Ọ̀wọ́adé, ẹ̀ dáa o, ìkà níyìn o. Ṣe rí fídíò tí gbogbo wa bá jọ wò ó, kò sí èrè tí ìwà àtèmi máa jẹ nínú ọ̀tẹ̀ àtàbòsí. Kìkìdá ọlọ̀tẹ̀ ènìyàn àtàláìdá ìṣẹ̀dá nílẹ̀ káàrọ̀ òjìrì àbí ní Ọ̀yọ́, òun ló máa rí nǹkan tó ṣẹlẹ̀ nínú fídíò yìí tó máa máa support nǹkan tí bàbá Aláàfin Ọ̀wọ́adé ṣe. Kí ló dé, bàbá Aláàfin, tó ṣe jẹ́ pé gbogbo ìgbà tẹ́ ẹ bá sọ̀rọ̀, ẹ fún àwọn media ní oore ọ̀fẹ́ láti dá sọ̀rọ̀ yín? Bẹ́ẹ̀ bá lọ fún outing, ẹ create scene. Kò sí outing yín tí ò create scene láyé láyé tó máa mú negativity dání. What is it? Ṣógun láyé ni?
Sórí àpèrè yẹn ò bá yín lára mu ni? À ń béèrè ni o, torí kò normal, kò make sense mọ́ sà, kò make sense mọ́, ó ti ń wà disgusting. Ah! Gbogbo wa, bí fídíò yìí ṣe ṣẹlẹ̀, ẹ jẹ́ ká wà liberal, ká analyse ẹ̀. Gbogbo wa la rí wípé kí bàbá Olúbàdàn kan tó dé ibi ìjókòó títí wọn níbi outing yìí, a rí bàbá Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi, wọ́n ti jókòó kí bàbá Ládọjà, kí Olúbàdàn tó dé. A dẹ̀ ti rí Aláàfin Ọ̀wọ́adé, wọ́n ti jókòó kí Olúbàdàn kí wọ́n tó dé. Ṣùgbọ́n nígbà tí Olúbàdàn fẹ́ lọ síbi ìjókòó wọn, ìyẹn bàbá Ládọjà, Ọba Ghandi Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, wọ́n yẹ gàgàrà tán gogoro tó, ìlú òyìnbó làwọn náà ti wá o, is a well educated and a pastor for that matter. Wọ́n dìde, wọ́n dìde in a sign of respect, bí ó ṣe ti ipò fún ọjọ́ orí bàbá Ládọjà. Ṣé wo ni ni ò tó wo ni ni, àbí wò nìyàn ni ò tó wò nìyàn? Ṣé ọjọ́ orí bàbá Ládọjà ò tó kán respect wọn ni? Kò command respect ni? Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ dìde, wọ́n respect wọn. Bàbá Ládọjà wá kọjá pé kán lọ jókòó sórí seat wọn. Aláàfin Ọ̀wọ́adé, tẹ́ ẹ bá dìde, kẹ́ má tiẹ̀ sọ pé ẹ nawọ́, kẹ́ dìde, kẹ́ má kàn sọ kankan, ó ti tó. Ṣé tẹ́ bá dìde bí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ṣe dìde yẹn, ṣé ó ti bu iyì kúrò lára yín? Ó ti sọ yín dèèyàn yẹpẹrẹ, àbí ó ti sọ yín di nǹkan àbí? I don't understand. Hey, okay, èèyàn tó wá kọ message síbi pé ìṣe ni àwọn ọba wọn disrespect Aláàfin Ọ̀wọ́adé torí pọ́n jọmọ kékeré. Ibo náà ti jọmọ kékeré? Ó tí ì rí ọba nílẹ̀ Yorùbá tó ìwà ní tó ṣẹ̀ṣẹ̀ wọ higher institution. Ṣé Aláàfin Ọ̀wọ́adé tó ti 50 òun lẹ́ ń pè lọ́mọ kékeré? Ẹjọ́ wojú gbogbo àwọn kábíyèsí tọ́jọ́ jójú ẹgbẹ́ pátápátá náà, ṣebí gbogbo wọn là ń rí ọ̀wọ̀ tọ́jọ́ fúnra wọn. Ẹ̀yin Aláàfin Ọ̀wọ́adé, ẹ̀yin lẹ máa ń fún gbogbo àwa media lọ́rọ̀ láti sọ ní gbogbo ìgbà. Tó bá jẹ́ wípé kò ń ṣe ọ̀rọ̀ wípé ẹ̀wọ̀n prince alá ẹ̀ Ọ̀ọ̀ni, ẹ̀yin lẹ máa ń fi àyè sílẹ̀ kán máa rántí Ọ̀ọ̀ni. Ẹ̀yin lè jẹ́ kí àwọn èèyàn máa bu ọlá àti iyì tó tún pọ̀ sí fún bàbá Ọ̀ọ̀nìrìṣà. Ìdí ni wípé gbogbo wa la mọ̀ ká ní Ọ̀ọ̀nìrìṣà Ọ̀jájá the Second tí gbogbo wa jọ mọ̀, wọ́n wà ní ibi tí ibi occasion yìí ní àtọ̀ọ́kán tí wọ́n ti rí pé bàbá Ládọjà ń bọ̀. Mo mọ Ọ̀ọ̀nìrìṣà, ìwọ náà sì mọ bàbá Àdìmúlà Oòdùà. Wọ́n á kúrò lórí seat ibi tí bàbá wa Ṣọ̀ún tó dúró sí. Bàbá Ọ̀ọ̀ni á fi orí seat yẹn sílẹ̀, wọ́n á lọ pàdé bàbá Ládọjà ní. Me, I know him. Pẹ̀lú gbogbo ìṣe wọn tá à ń rí online, ẹ ti rí Ọ̀ọ̀ni á ti dìde lórí ibi tí wọ́n jókòó sí yẹn, wọ́n á kúrò ńbẹ̀, wọ́n á lọ pàdé bàbá Ládọjà Olúbàdàn, wọ́n á wọ́ wọn mọ́ra ní. Ẹjọ́ ṣé òkè Aláàfin àníkẹ́ dìde kẹ́ kúrò bí tẹ wà tí bàbá Ládọjà bọ́ ṣe débẹ̀ yẹn, tẹ́ ẹ bá dìde bíi ti bàbá Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ṣó ti pọ̀ jù? Okay, all well and good, all well and good. My second point is, ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ sọ wípé olórí ọba ni wọ́n, àbí Aláàfin Ọ̀wọ́adé olórí gbogbo adé, ìpẹ̀kun adé, bẹ́ẹ̀ ṣe ń pè wọ́n, ìpẹ̀kun ọba. Okay, ẹni wọn kì í tẹ̀fọ́ba mi, ẹ má sọ yẹn mọ́ o, ó ti cast o. Ká gọ sẹ́yìn kankan ká máa sọ wípé ṣe rí mi, àbòsí àtọ̀tẹ̀ ló wà ń bẹ̀ o. Tẹ́yìn ọmọ Ọ̀yọ́ bá bọ́ síta nísìn, ẹ má jẹ́ kó sí inú ọ̀rọ̀ yín mọ́ wípé Aláàfin Ọ̀wọ́adé òun tẹ̀ fún yàn, kò ń kíyàn. Àti rí gbogbo lẹ́nu ọjọ́ mẹ́ta ìtàn yìí lọ sọ́dọ̀ emir nílọrin, wọ́n tẹ̀ tán pátápátápátá yányán, tijó tijó, tayọ̀tayọ̀, tí wọ́n dẹ̀ ń jẹ́ kó yé wa wípé àtìgbà tí wọ́n ti gbọ́ wípé àwọn fẹ́ wá kí wọn, nínú wọn ti ń dùn, tí butterfly ti wà nínú wọn, tó jẹ́ sí wípé yìí ẹ̀jẹ̀ fẹ́ lọ kẹ́jẹ́ àwòrán ẹ̀jẹ̀ rẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ rùn, ẹ̀jẹ̀ rùn ni. Ẹ jẹ́ ká wá wo age Emir Ìlọrin àti age bàbá wa Ládọjà, Olúbàdàn of Ìbàdàn. Ṣé emir ju bàbá Ládọjà lọ lọ́jọ́ orí ni? Bàbá ọjọ́ ti lọ lọ́jọ́ lórí bàbá Ládọjà. Àjíǹde ara kó máa jẹ́ fún wọn ni, ìtọ́jú àgbà, ìtọ́jú ara, ìfiraẹni lọ́kànbalẹ̀ náà ṣe young bẹ́ẹ̀ yẹn. Wọ́n sì máa jẹ́ gbó, wọ́n á pẹ́pẹ́pẹ́pẹ́ lórí àpèrè bàbá wọn. Tó bá jẹ́ tọjọ́ orí, nǹkan tó bá mú Aláàfin Ọ̀wọ́adé tó tẹ̀ fún emir, ipò wo ni emir Ìlọrin wà ní the whole of Nigeria tí Olúbàdàn ò sí bẹ́ẹ̀? Ipò wo ló gàgàrà tí emir Ìlọrin wà ní Nàìjíríà tí Olúbàdàn ò gogoro? Kí ló dé tá à ń mú nǹkan ilé tá à ń tẹ̀ mọ́lẹ̀, tá a lọ ń gbé nǹkan tá a gbé sórí? Aláàfin Ọ̀wọ́adé, Kí ló dé? Kí lọmọ káàárọ̀ òjìrè rà ń gbá yín? Gbogbo ọba aládé pátá nílẹ̀ káàárọ̀ òjìrè lẹ̀ ń bá ṣọ̀tẹ̀, kò sí kankan tẹ́ ẹ̀ bá ṣe àfàwọn ìbàrìbá. Wọ́n dẹ̀ ń pa ìtàn yìí, wọ́n ń pa ìtàn yìí, ẹ̀ dẹ̀ ń jẹ́ kí ìtàn yẹn fẹ́ ṣẹ mọ́ yín lára. Èmi ò rí tì yín. Nǹkan tí fídíò yìí tó ṣẹlẹ̀ lèmi ń sọ. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ jẹ́ àsòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Nǹkan tó bá mú Aláàfin Ọ̀wọ́adé tí wọ́n tẹ̀ nǹkan yányán fún Emir Ìlọrin, kò sí nǹkan tó ní kí Aláàfin Ọ̀wọ́adé kí wọ́n má dìde láti respect, láti show sign of respect fún bàbá Ládọjà pẹ̀lú ọjọ́ orí wọn. Kí ló dé? Kí ló dé? Ṣebí Kristẹni nìyín, bàbá Láàfin. Tẹ bá nírọ́ ni, ìyàwó yín nígbà nínú àwọn fídíò tó ti lọ represent yín, bí wọ́n ṣe kí Ọlọ́run, ẹ mọ̀ ìpẹ́ evangelist ni, ìránṣẹ́ Ọlọ́run ni, Kristẹni pọ́nbélé ni. Wọ́n kì yín títí wọ́n lẹ́yìn ìpẹ̀kun adé, ìpẹ̀kun ọba, ìpẹ̀kun adé ebo, ìpẹ̀kun ọba abo. What is all this? Bíbélì yẹn, ẹ ti rí inú Báíbù wípé ẹni tó bá rẹ ara rẹ̀ sílẹ̀ sì fẹ́ ìgbéga, torí kìkìdá ẹni tó bá rẹ ara rẹ̀ sílẹ̀, òun la ó padà gbéga. Ṣé rí Aláàfin Ọ̀wọ́adé, kò dìgbà tẹ́ bá ń ṣe báyìí káwọn èèyàn lè rí yín. Ẹ lè ká iṣan yẹn náà sílẹ̀ káwọn èèyàn ẹ mọ̀ wípé ní láti rẹra yín sílẹ̀ pátápátá. Ìgbà yẹn làwọn èèyàn àwa la máa gbé yín dìde tá a máa polongo yín. Ṣùgbọ́n nígbà tẹ́ bá ti ń ṣe báyìí ní gbogbo ibi tẹ́ bá lọ, irú àwọn nǹkan tẹ́ ń fèsì ilẹ̀ máa máa fèsì. Ẹ wo bọ́n ṣe bójú yín jẹ́ public. Ah, ojú tì mí, ojú tì mí oh, on behalf of Aláàfin. It's a disgrace. Ah, embarrassment pọ̀ káì. Bàbá Láàfin Ọ̀wọ́adé, bàbá Ládọjà là ń sọ̀rọ̀ ń pa ẹ̀. Ẹ jẹ́ bí calm down, ẹ calm down. Bàbá Láàfin là ń sọ̀rọ̀ nípa ẹ̀, ẹ calm down. Àmì bàbá Láàfin, bàbá Olúbàdàn là ń sọ̀rọ̀ nípa ẹ̀, bàbá Ládọjà. Kí ló dé tẹ́ ẹ lè gbà fún wọn? Wọn kúkú bá yín du ipò orí àpèrè tẹ́ wà. Orí àpèrè yín ọ̀tọ̀, títí wọn ọ̀tọ̀, ikán ò kọlura wọn. Kí ló dé tẹ́ ẹ lè gbà fún gbogbo ọba tó kù? Bàbá Láàfin Ọ̀wọ́adé, ẹ wá ń jẹ́ ká máa rí wípé side Ìbàrìbá ni yín lóòótọ́ o. Wọ́n sọ kinní yẹn dẹ̀ fún wa ní attitude, because ó ṣe jẹ́ pé àwọn ọba Ìbàrìbá lẹ̀ ń bá ṣe, tí gbogbo ọba ilẹ̀ káàárọ̀ òjìrè gbogbo wọn lẹ̀ mú lọ́ta pátá, tó fi hàn wípé ọmọ ọba yẹn ni yín. Ṣé Ìbàrìbá tán pè yín ni yín ni? Torí nǹkan tí a rí nínú ọ̀rọ̀ yìí nìyẹn o. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ibi tí àwọn nǹkan tẹ̀ ń ṣe yìí yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí á máa lẹ́yìn àjàǹtí ele. Ṣe rí tí ẹ̀yìn tó bá máa ní tó bá bẹ̀rẹ̀ sí ní ìṣẹ̀lẹ̀, agbára ẹ̀yìn Ọ̀yọ́ ò lè ka o. Ojú dẹ̀ ń ti èmi gan gbà tí mo rí fídíò yìí, àbójú òtì yín ni káàsà. Ẹ wo, mo sọ yìí, mo dúró ní orúkọ tèmi ò yípadà, ìyé dára kó owó èkókòkò ni mò ń jẹ́. Má gbàgbé láti drop comment ẹ, bá mi share báyìí o.